Máa ní ọba o. Ààrẹ ńlá o, ààrẹ gbogbo wòlíì àgbáyé, máa gbọ́ bí mo ṣe wí bàbá mi. Àtóbi màmá ro ìwọ sálẹ̀kùn ọpọ́n òkè o. Aládé mi, mo ń pariwo tantan, ọba orin. Ọlọ́run sọ ló mọ̀tò ọba wáyé wá ṣe rere. Ó ti sọdún eléyìí ó wá tún sẹ́mìíràn tó wó tọmọ tẹ̀mí gígùn àtàláfíà o. Ẹni bá ní òkú ló máa síwájú ẹkú kábíyá òsì. Òjòjò rẹ ò ní í ṣe wé kó mọ̀nà ọjà kókókó lárọ́ tá a lè. Ẹnu tó bù ẹ lónìí o, wọ́n á tún jẹ lábẹ́ ẹsẹ̀ rẹ o, àtóbi mọ̀mọ́ ránró. Mo ti sọ wípé ìwọ orí mi kàn yé bínú orí. Tábà ti lé ní táwọn bàbá ni ó yẹ ká padà lẹ́yìn ẹni. Èyí tó bá kọ̀ tó bá lòun ní padà. Àwọn máa ń lè ka ẹ̀mí mi máa fi wọ́n ṣèdúrà láyé lóra kàjá ẹlẹ́mi. Kábíyèsí dọ̀bálẹ̀ ní mo wà bàbá mi o. Àgùntàn sọ̀rọ̀ ọkùnrin ogun. Ẹni ọ̀rọ̀ pé ká dọ́wọ́ rẹ̀ délẹ̀ òbí pele ní pele sí. Ọba mi sọ́lọ́ bàbá mi. Ẹkùn ọkọ̀ òkè. Ẹkùn ọkọ̀ òkè. Atóbi màmá ránró. Àmì ní àsán ní àwọn àlà. Bàbá mi arẹ́rìn músẹ́ àsìlù kábùrà ìlà. Elila wa alika masari wa ọba mi tí kì í bínú. Kábíyá ò sí o bàbá mi. Àánú rẹ ló wù mí o, mọ̀mọ́ jẹ́ rí bínú rẹ o. Atóbi màmá ránró ìwọlẹ́kùn ọkọ̀ òkè ààrẹ gbogbo wòlíì Ọlọ́run sóló. Mo júbà mo forí balẹ̀ fájúrí lọ. Mọ́mí ṣètọ́jú gbogbo lórí láàfin. Ẹ̀yin abiyamọ. Ògbólógbò ọdún tẹ̀ wò yìí, ọdún ayọ̀ yìí ló máa ń jẹ́. Ẹ ò ní rí mi gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àṣẹ tí bàbá fún mi mo fi ń sọ̀rọ̀ ọba orin mo dé. Èmi náà rẹ̀ mọ àwọn olùfẹ́ àṣàròmúdà o. Ọba wa ayé ṣeré ààrẹ gbogbo wòlíì máa gbóhùn mi o. Ọjà tó fi pọ̀n mí èèmọ̀ gbọ́dọ̀ já bàbá mi. Ali alasalibura Olùsànmi àpọ̀sù bá mi jẹ́ kí bàbá máa mọ̀ wípé alúra sẹ̀ríbùkálì. Mini aláwùká sẹ́ni àlà àwòbí ìjùlá bàbá àlà ìlà tẹ́ni bẹ́gì lójú igi arúwé. Ẹnu tó bú ẹ bàbá mi ọba wáyé serere ajẹ́lábẹ́ sẹ̀rẹ̀. Omi ao omi rẹ̀ mú ẹ òró mẹ́rin aláwùká sẹ́ àwọn òbí bá dẹ̀ kọ́ máa ní sẹ́sà fún ma Adam. Ààrẹ gbogbo wòlíì kábíyá òsì bàbá mo forí balẹ̀ o, ìdọ̀bálẹ̀ ni mo wà. Ọba orin ló ń kí bàbá o, kábíyá òsì bàbá o. Ààrẹ ńlá o, ẹ ti máa ju báyìí lọ o Jésù o. Ààrẹ ńlá o, mo lẹ́ẹ̀sì máa ju báyìí lọ. Bí ogún tilẹ̀ lè bẹ̀lẹ̀ gan báyìí ọ̀ka. Atóbi má mọ̀ràn ró, ó sì máa ju báyìí lọ. Àjọ̀dún ẹ̀mí mi máa kan lẹ̀kùn. Àjọ̀dún ẹ̀mí mi máa kan lẹ̀kùn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin abiyamọ ayé ẹ dákun ẹ sọ̀kalẹ̀ wá, ẹ wá bá wa ṣe. Ajé ńlá ni mo béèrè fún Ọlọ́run bá mi Solomọ́tò ọba wáyé ṣerere àtóbi má máa ránró ẹkùn ọkọ̀ òkè o. Àràlá bí mi gbọ́ kìjikìji ìwọ ni. Èlìyà làwọ̀ fìrìbúraka. Ẹni tó bá ti rí ìyọnu ra irú wọn ló ráyé wá. Tó bá bínú, ó gbọ́dọ̀ bínú bàbá mi àsáàmì. Ẹni ó bá bínú sí irú wọn ń bẹ láyé bí aláìsí láyé. Àjọ̀dún ẹ̀mí máa kẹlẹ̀kùn ní 2022. Nínú oṣù kẹta kékulé gbọ́gbọ́ sọ fún Toko ọba orí mo dé o, mo polongo omiri ìbúra àlàyé kúrá kánà sẹ́yà wàhálà. Aláboyún abiwẹ́rẹ́ àgàtọ́ alábòsùn nínú àjọ̀dún ẹ̀mí mímọ́ tó ń milẹ̀ nífẹ̀ẹ́ òye lágbo níbi ojúmọ́ ti mọ́ wá sáyé. Àjọ̀dún tó jẹ́ pé nílùú gbogbo àgbáyé ó jura lọ. Àló ń bẹ nílẹ̀ bí ẹ̀pẹ̀ ó fò lókè bí ẹyẹ. Ààrẹ gbogbo wòlíì. Bàbá mi dọ̀bálẹ̀ ni mo wà ó mẹ́mọ̀ ní yájú sọ́ba o ọmọ láyẹ̀rẹ̀ abúrákà já èlìmí.
Ìbà náà rèé. Ìbà fẹ́ ní àgbààgbà tábà nílé odù ilé orin. Ààrẹ ńlá o, àtóbi mọ̀mọ́ràn ro, Ọlọ́run ìbà rẹ o. Tọ́ba ló ládé, tíjòyè ní ìlẹ̀kẹ̀, Ṣàngó ló ní ṣẹrẹ, àkọ́dá èdè orí bẹ lẹ́nu wa. Ṣèbájá ló ní gbígbó, ìran àgbò ló ní kíkan, ọ̀nà fún ló ní ìrànwọ́ ara mi. Bàbá o ìbà rẹ, ọba tí gbénu ọ̀run. Bàbá o ìbà rẹ, ọba tí gbénu ilẹ̀. Ọlọ́run ìbà rẹ, ọba tó ń gbani, ọba tó ń yọni, Ọlọ́run tó fún wa lóhùn tá a fi ń kọrin. Àtọ́bí màmàrà ro ìwọ ni lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn. Arúgbó ńlá o, míríà sẹ̀lìbúrámì. Jíròrò mìròrò àwòrán mẹ́líà kàlíkàjà ẹ. Onílé alámọ̀dé ìwọ náà ni ó bàbá mi. Ọba tí fẹ́rù jọba mo forí balẹ̀ fàdé adé forí balẹ̀ fọ́ Ọlọ́run. Àtòbí mọ̀mọ́ràn ro, ó ti rọ́dún tuntun.